Ọ̀rọ̀ tí gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Ìyábọ̀ Òjó tó sọ nípa ìyá gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó dolóògbé lóṣù kẹsàn-án ọdún tó kọjá ní Ìléríolúwà Alọ́ba tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad, ìyẹn arábìnrin Abọ́sẹ̀dé Alọ́ba, ó mà ti di wàhálà sí Ìyábọ̀ Òjó lọ́rùn pẹ̀lú bọ́pọ̀ àwọn èèyàn bọ́n ṣe ń sọ̀rọ̀ burúkú sí Ìyábọ̀ Òjó. Ṣùgbọ́n tí Ìyábọ̀ Òjó náà ti jáde sórí ẹ̀rọ ayélujára o, tó bẹ̀rẹ̀ sí ni máa ṣépè táwọn tó ń sọ̀rọ̀ sí i, tó sì tó ń sọ̀rọ̀ burúkú sí wọn pé ọ̀pọ̀ wọn ni ò ní ìyá gidi nílé tí wọn kò sì ní ẹ̀kọ́ rárá. Ǹjẹ́ kí ló bí wàhálà nínú ọ̀sẹ̀ tá a wà yìí tí ìyá Mohbad tó pé ẹni 50 ọdún láyé, 50 years of age, ẹni Ìyábọ̀ Òjó máa lọ ṣe ẹ̀yẹ fún ìyá náà lórí ẹ̀rọ ayélujára rẹ̀, tó kí kú oríire ayẹyẹ ọjọ́ ìbí, tó sì tó ṣàdúrà fún un? Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wá di wàhálà gan ni bí Ìyábọ̀ Òjó ṣe kọ sábẹ́ ọ̀rọ̀ náà wípé kí gbogbo àwọn obìnrin kí wọ́n máa gbàdúrà pé báwọn yóò bá lọ́kọ, irú ìyá Mohbad ìní kí Ọlọ́run kó ṣe ọkọ àwọn, nítorí pé obìnrin rere tó yẹ kí gbogbo obìnrin máa gbàdúrà fún gẹ́gẹ́ bí ìyá tàbí ìyá ọkọ ni. Pẹ̀lú oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ lórí ikú Mohbad, pàápàá ọ̀rọ̀ tí bàbá Mohbad àti ìyá Mohbad ti jọ sọ síra wọn, níṣe nínú mà bí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí Ìyábọ̀ Òjó wípé pẹ̀lú gbogbo ohun táwọn rí kà àti táwọn gbọ́, báwo ni yóò ṣe máa sọ wípé ìyá Mohbad káwọn obìnrin máa gbàdúrà fún irú ẹ̀ gẹ́gẹ́ bí ìyá ọkọ wọn? Ní àbòsí ni Ìyábọ̀ Òjó ń ṣe, àti pé ejò ọ̀rọ̀ tó sọ náà ó lọ́wọ́ nínú gidigidi. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ náà pọ̀, kódà tó di àbùkù, tó di pé àwọn kan tó ń ṣépè fún Ìyábọ̀ Òjó, tó jẹ́ pé ó wà lára àwọn tó ń jà fún ìdájọ́ òdodo lórí ikú Mohbad, tí èpè náà ń pọ̀ fún Ìyábọ̀ Òjó, ẹni obìnrin náà lòun náà máa jáde sórí ẹ̀rọ ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣépè padà fún àwọn tó ń bú. Ó ní púpọ̀ nínú wọn ni wọn ò lẹ́kọ̀ọ́. Ó ní yàtọ̀ sí pé wọn ò lẹ́kọ̀ọ́, ó ní ọ̀pọ̀ wọn ni kò ní ìyá gidi nílé tí ìyá wọn ò ṣe fi hàn gan. Ó ní kí ni wọ́n mọ̀? Ó ní tí wọ́n bá mọ tójú ìyá Mohbad rí nílé bàbá Mohbad tó fi di pé obìnrin náà ó kẹ́rù ẹ̀ jáde kúrò nílé, tó lọ gbá tiẹ̀ lọ, tó lọ ń dágbé, ó ní wọn yóò mọ̀ wípé obìnrin náà gbìyànjú àti pé obìnrin rere ni. Tó sì tiẹ̀ tún jẹ́ kó di mọ̀ pé òun kò mọ tó ka àwọn tó ń sọ̀rọ̀ burúkú tó ń ṣépè fún un nínú ọ̀rọ̀ náà. Ó ní ṣèbóun lòun ní orí ẹ̀rọ ayélujára òun tóun ti ṣẹ̀yẹ fún ìyá Mohbad. Ó ní kóun kálukú fi tiẹ̀ ṣe tiẹ̀, ká sì jẹ́ kóun nísinmi o. Kóun.